Wa tó lé, ojú wa tó kó.
Ah, inú mi dùn dáadáa bí Àfáà Akeem bí wọ́n ṣe jáde tí wọ́n tètè fèsì fún àfáà kan tó jáde láti ìlú Ìwó, tó ń tẹnu àbùkù, tó ń talu gbogbo àwa tí a gbé ìrìn àjò òmìnira Yorùbá lọ́wọ́. Inú mi dùn. Mo dẹ̀ mọ̀ wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí jẹ́ ọ̀nà kan tó jẹ́ pé mo gbà fẹ́ràn Àfáà Akeem dáadáa, torí Àfáà Akeem ò ní gọ sẹ́yìn ìka kan. Àfáà Akeem ò ní sọ pé torí pé àwọn jẹ́ mùsùlùmí, kí mùsùlùmí kan wá ṣe nǹkan tí ò dáa, kan wá máa gọ sẹ́yìn ẹ̀. No, bó bá ṣe rí làfáà Akeem máa sọ. Bóyá ẹ̀yin ti rí fídíò yẹn àbẹ́ ẹ̀ tí ì rí, níbi tí àfáà kan tó ti ń bẹnu àtẹ́lu gbogbo àwọn ọmọ Yorùbá, kódà tó ń gbólóyè Ìgbòho, tó sáà ń sọ oríṣiríṣi kátikàti lẹ́nu. Ṣùgbọ́n náà mi dùn páfà Akeem jáde. Gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí. Ṣé mọ̀ wípé mo máa ń sọ from time to time wípé àkókò ń bọ̀ táwọn rí oríṣiríṣi àwọn èèyàn kan tán pera wọn lọ́mọ Yorùbá, tó jẹ́ pé àmọ́ mọ ibi tí oníkálukú dúró sí. Àwọn ọmọ ọkọ Yorùbá wà o, àwọn tí wọn kì í sì sọ ọmọ ọkọ náà, àwọn náà wà. Torí ẹ̀ mo mọ̀ọ́mọ̀ mú ètò yìí wá ni pé kẹ́ wá wo bí Àfáà Akeem ó jẹ́. Àfáà Akeem sọ̀rọ̀, ẹ mọ̀ kéèyàn ó sòtítọ́ ọ̀rọ̀ kó má pẹ́pẹ́. Àfáà Akeem sọ nínú ètò yìí. Torí ẹ̀, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin màmá mi, lọ́kùnrin lóbìnrin mi, gbogbo tẹ́ ti lórí ọ̀fẹ́ tẹ́ ń wo ìkànnì Àràbà káàkiri gbogbo àgbáńlá ayé, mo kí yín, a kú àfọmọnìyàn ṣe àádélẹ̀ lérí. Bákan náà, ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ jẹ́ ojú tuntun tẹ́ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ̀yin náà káàbọ̀. Fọ́nrán kan mo mú wá, ẹ wá gbọ́ bí Àfáà Akeem ṣe fèsì fún kan nínú àwọn àfáà tó ń tẹnu àbùkù bá ìrìn àjò òmìnira Yorùbá. Ṣẹ́rẹ́yìn tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ má gbàgbé, ẹ subscribe sórí ìkànnì yìí kẹ́ bá lè mọ gbádùn gbogbo àwọn ètò lóríṣiríṣi tá a mọ̀ mú wá síwájú àti síwájú sí i. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, ẹ rí kíní kan báyìí bí agogo lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ subscribe button yẹn náà. Ìyẹn ní òmọ̀ta yẹn ló lobó lóòrèkóòrè bóyá ń ṣe live show tàbá fi fídíò tuntun sórí ìkànnì wa. Ẹ má jẹ́ ń dá wa lára gara, ẹ jẹ́ kí n pe Àfáà Akeem wọlé, kẹ́ wá gbọ́ gudugbẹ ọ̀rọ̀ tó jábọ́, kẹ́ wá gbọ́ ògúlùntù ọ̀rọ̀ tí Àfáà Akeem tí wọ́n sọ. Ó yá, Àfáà Akeem.
Ọ̀rọ̀ àìmọ̀kan tí ìkan tó pera rẹ̀ ní mufti nílùú Ìwó tí ó sọ, ọ̀rọ̀ àìmọ̀kan tó sọ ni mo ní láti wá ṣàlàyé ẹni tí ò yé mufti, ẹni tó pera rẹ̀ ní mufti nílùú Ìwó. Ọ̀rọ̀ àìmọ̀kan tó sọ, ẹni tí ò yé ó ní mo wá lálẹ́ yìí láti wá ṣàlàyé, torí kò yé ọ̀rọ̀ Yorùbá Nation, kò yé mufti ilẹ̀ Ìwó. Tó bá yé ni, gbogbo ohun tí ń sọ jáde lẹ́nu yẹn kò ní máa sọ. Gbogbo ẹ̀yin brothers wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáńlá ayé, ọmọ wa ò ní bọ́ sọ́wọ́ alágbèdá o. Ibi tá a bá ti lọ máa gbọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn, ẹ jẹ́ á máa bẹ̀ dáadáa. Ibi tá a ti máa jókòó gbọ́ útúbà lọ́jọ́ Jímọ̀, ẹ jẹ́ á wà very very careful. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, kì í ṣe gbogbo ẹni tó gba dókítọ̀ lórí làákàyè o, kì í ṣe gbogbo ẹni tó gba professor lọ́mọ tí ń ṣe o, kì í ṣe gbogbo ẹni tí wọ́n gbé ìdájọ́ ẹ̀sìn lé lọ́wọ́ lọ capable o. Àwọn ceremonial ń bẹ o, àwọn tó jẹ́ pé wọ́n capable láti pé kẹ́ ẹ fi wọ́n ṣe aṣáájú, ṣùgbọ́n torí pé wọ́n ní change kéékèèké lọ́wọ́, torí change yẹn wọ́n á tì wọ́n ṣáájú. So mo ti play fídíò yẹn lórí péjì mi káwọn èèyàn ó lè bá rí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n lálẹ́ yìí, èmi gangan ní láti jáde kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mufti yẹn. Bẹ́ẹ̀ ni, myself, I have to come out. I need to come out myself in order to expatiate on that about that video. Kéèyàn jẹ́ professor kò ní kó ní làákàyè. Bẹ́ẹ̀ ni, lẹ́yọ kọ̀ọ̀kan ni mo fẹ́ máa ṣàlàyé ọ̀rọ̀ tí máa yẹn sọ, kẹ́ ẹ lè understand. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àlàyé dáadáa lórí ọ̀rọ̀ ẹni tó pera rẹ̀ ní mufti. Ó ló pera rẹ̀ ní mufti o, mufti ilẹ̀ Ìwó, mufti ilẹ̀ Ìwó. Àwọn kan pè ní mufti ilẹ̀ Yorùbá. Eléyìí ṣe mufti ilẹ̀ Yorùbá, mufti ìlú Ìwó ni. So ẹ̀yin ẹ gbọ́, ẹ máa gbọ́, màá máa ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan fún wa. Ẹ máa gbọ́ tí ń tó sọ o.
Tí wọ́n ní kí Yorùbá máa lọ ní dàìlà àwa gbọ́n. N tó dé tí rú àwa ìyàtọ̀ sí wọn kúrúntù. Ẹ jẹ́ kí n pè é sákìyèsí kan. Ìyẹn ní da àwọn òpònú tí wọ́n ní kí Yorùbá máa lọ ní dàìlà àwa gbọ́n. N tó dé tí rú àwa ìyàtọ̀ sí wọn kúrúntù. Olùwà tó mọ́sáàsì lórí kúrúntù ni ẹ́. Tí wọ́n ti ń bu àwa táwa òfin ní gba Yorùbá Nation wọlé. Tó bá ṣe pé ọlọ́pàá gba ẹ̀sìn tiẹ̀ náà tó sì ní ọgbọ́n yé, tó wá fi ìrìnà kọ́ ntó àwọn pọ́ìntì mẹ́ta kan mẹ́ta pé àwa rí tán a lè gba Yorùbá Nation wọlé. Aláwọ̀kọ́ ó dẹ̀ ní reality tó ṣe.
Ó lóun rí Yorùbá Nation tán, ó lóun òun o, àwọn ò lè gba Yorùbá Nation wọlé. Ó nítorí pé àwa tí à ń béèrè fún Yorùbá Nation, púrùǹtù ni wá. Ó ní púrùǹtù ni wá. So ó ní ṣùgbọ́n o, àwọn ò ní gba Yorùbá Nation wọlé. Ẹ wá máa gbọ́ ohun tó sọ, reason tí òbí ní gba Yorùbá Nation wọlé. Mo fẹ́ kájọ máa gbọ́ o, màá wá máa ṣàlàyé lórí ẹ̀, kẹ́ ẹ wá wò bóyá orí ẹni yìí pé lóòótọ́, bóyá ó deserve kó jẹ mufti àbí ò deserve mufti yẹn. Ẹ jọ máa bá wa rí lálẹ́ yìí.
Wọ́n lè fún wa ní Yorùbá Nation. Bí Tinubu wá débẹ̀, wọ́n pa yín dànù.
Ṣé ẹ gbọ́? Ó ní tí Tinubu bá débẹ̀, yóò pa gbogbo ẹ tí ń béèrè Yorùbá Nation dànù ni. So ìyẹn túmọ̀ sí pé Tinubu ló lè fún wa ní Yorùbá Nation àbọ́lọ́hun. So ọ̀rọ̀ tí bàbá yìí kọ́kọ́ sọ, ó kọ́kọ́ jẹ́ kí n devalue bàbá yìí látara pé ó kàn jẹ́ mùsùlùmí ni, kò nígbàgbọ́ ní Ọlọ́run. Ẹni tí wọ́n gbé ìdájọ́ ẹ̀sìn lé lọ́wọ́ nílùú Ìwó, ẹ̀ẹ̀mẹ́ntán ń pè ní mufti ni. Tí wọ́n bá pè èèyàn ní mufti, òun náà ni ẹni tí yóò máa ṣèdájọ́ gbogbo ohun tó bá jẹ́ ẹ̀sìn, tí yóò máa ṣèdájọ́ ẹ̀sìn, tí yóò máa mú fatuwa wá lórí ẹ̀sìn, gbogbo ọ̀rọ̀ nípa ẹ̀sìn, gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀sìn pátá, òun ni yóò máa mú ìdájọ́ wá lórí ẹ̀. Iná ń pè ní mufti o. Irú ẹni yìí, káwá bá rú ẹni yìí nípò ẹni tí kò ní gbàgbọ́ nínú Ọlọ́run, kò ní gbàgbọ́ nínú ẹni, bàbá yìí ò ní gbàgbọ́ nínú Ọlọ́run. Ó ní tí Tinubu bá débẹ̀, ní tí ó jẹ́ káwọn ò lè gba Yorùbá Nation ni pé táwọn ò lè support Yorùbá Nation, pé tí Tinubu bá débẹ̀, yóò pa gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè Yorùbá Nation dànù ni. So torí pé Tinubu jọ́lọ́run, Tinubu lọ́lọ́run tiẹ̀, fire on máa ní so.
Torí kò ní fẹ́ jẹ́ pé stop ọdún 8 tó wọ́n ti kiri tí ó lò sílẹ̀ rẹ̀ lẹ́kọ̀ọ́. You cannot see any politician. Àwọn ló sì ní ilẹ̀ Yorùbá lónìí. Ọwọ́ wọn lẹ̀wọ̀n wà, ọwọ́ wọn ní ejò wà, àwọn lórí tì ọmọlé.
Ṣé ẹ gbọ́ ní bàbá yìí sọ? Ó ní àwọn olóṣèlú Nàìjíríà, ọwọ́ wọn lẹ̀wọ̀n wà, ọwọ́ wọn lágbára wà, àwọn ló lè tì ọ́ mọ́lé. Odidi mufti, ó ti gbàgbé Ọlọ́run. Ah, subhanallahi jalla man la yamut. Ẹ máa wọ ẹni tẹ́ ẹ máa fi oyè ní ara tó ba orílẹ̀-èdè jẹ́ nìyẹn. Ẹni tí ò capable tẹ́ ẹ fi ń jẹ oyè ẹ̀sìn, ẹni tí ò ní gbàgbọ́ nú kalimatu ṣahada, ẹni tí ò ní gbàgbọ́ nú la ilaha illallah, ẹni tí ò ní gbàgbọ́ nú pé ní tó bá ṣe Ọlọ́run ló jí ó ṣe, ní tí ó bá ṣe Ọlọ́run ni, ẹni tí ò ní gbàgbọ́ nú Ọlọ́run tẹ́ ẹ fi jẹ mufti, sẹ́ni ìnígbàgbọ́ nú Ọlọ́run. Ó ní tí ẹ bá wà ẹgbẹ́ ẹ̀ tẹ́ ń bèèrè Yorùbá Nation, Tinubu ọ̀pá ọlọ́wọ́ Tinubu lẹ̀wọ̀n wà. Ṣé ẹ gbọ́rọ̀?
PDP àti APC wọ́n yóò ké sí Yorùbá Nation.
Ṣé ẹ gbọ́rọ̀? Ó ní PDP àti APC Wọ́n against Yorùbá Nation. Ṣé torí pé PDP àti APC ti wá against Yorùbá Nation, so kí àwa tá a ṣe PDP, àwa tá a ṣe APC, so a gbọ́dọ̀ béèrè Yorùbá Nation mọ́? Ẹ dákun, ṣé APC máa support Yorùbá Nation tẹ́lẹ̀ ni? Ṣé PDP sá expect kí PDP ó support Yorùbá Nation tẹ́lẹ̀ ni? Business ni òṣèlú Nàìjíríà fún PDP àti APC náà. Mufti lẹ́pẹ̀rẹ̀ ayé onílàákàyè, kí ló dé? Ṣé ẹ rí pé ọ̀tọ̀ ni kéèyàn ó kéwú, ọ̀tọ̀ ni kéèyàn onílàákàyè? Ẹ máa gbọ́rọ̀ lọ.
The reality they believe in well. Nigeria force, Nigeria police, wọ́n against kiri. Nigeria judiciary, wọ́n against Yorùbá Nation.
Ah, ẹ wo, ẹ dákun, ẹ máa bá mi gbọ́ máa yìí, báwo ló ti ń sọ̀rọ̀ báyìí? Ṣé ó expect kí Nigeria police tí ó ń ṣiṣẹ́, Nigeria police that are working under 1999 constitution, so expect kí wọ́n support Yorùbá Nation? So ó expect kí Nigeria Air Force, Nigeria soldier, kí wọ́n support? They can never support Yorùbá Nation. We already know that because they are working under 1999 constitution. They are working under the present government. Ìjọba tá a fẹ́ gba agbára lọ́wọ́ wọn, tá a fẹ́ kí wọ́n pín wa níyà ni wọ́n ń ṣiṣẹ́ fún náà o. Àwọn náà expect pé wọ́n á support Yorùbá Nation. Àwọn tá à ń béèrè Yorùbá Nation, a expect pé àwọn èèyàn yìí wọ́n máa support Yorùbá Nation.
The reality they believe in well.
Ah, ẹ dákun, báwo ni máa yìí ṣe ń sọ̀rọ̀ náà? Ẹ máa gbọ́.
Nigeria force, Nigeria police, wọ́n against kiri. Nigeria judiciary, wọ́n against Yorùbá Nation. Ẹni bá pariwo pé nǹkan ọ̀dà, kí gbogbo yẹn jọ máa pariwo ẹ̀. Wọ́n tẹ́lẹ̀ pé fọ́ Nàìjíríà. Àwọn tí ń jẹ́ Nàìjíríà ò ní gbà pé fọ́ Nàìjíríà.
Àwọn wo ní ń jẹ́ Nàìjíríà? Àwọn wo ní ń jẹ́ Nàìjíríà tí wọ́n à ní gbà? Ta ló dá Nàìjíríà? Ta ló dá àwọn tó ẹ tẹ́ ẹ sọ pé ń jẹ́ Nàìjíríà? The worst part wa ni pé gbogbo ohun tí màá yìí ń sọ gẹ́gẹ́ bí mufti, ó yẹ kí wọ́n máa fún wa ní àdílà from Holy Quran. Ó yẹ kí wọ́n máa fún wa ní àdílà from hadith. Gbogbo ohun tí wọ́n sọ, wọ́n kàn ń sọ lẹ́nu ni. Wọ́n á mú aya Quran tó bá kí tí wọ́n sọ wá. Wọ́n á mú hadith tó bá, torí pé máa nǹkan ti comment bíi pé ó yẹ kí ẹ o kí n sọ̀rọ̀ nínú Àlùkùránì kí n fi back ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mufti yín nílùú Ìwó, ọ̀rọ̀ tí wọ́n ń sọ, Àlùkùránì wo ni wọ́n fi back ẹ̀ tí wọ́n fi ń sọ? Ìfẹ́ ẹnu náà fi ń sọ náà o. Àdìsí wo ló ń sọ ló ni wọ́n tẹ̀lé? Àdìsí wo ni wọ́n fi ń ṣe ẹ̀rí ọ̀rọ̀ pẹ̀lú tí wọ́n ń sọ fún wa tá a fi tẹ̀lé? Ayé Àlùkùránì wo ni wọ́n fi ṣe ẹ̀rí ọ̀rọ̀ tí wọ́n ń sọ? Kí wọ́n fún wa ní ayé láti inú Àlùkùránì kí wọ́n fi ṣẹ̀rí ọ̀rọ̀ tí wọ́n ń sọ, àwọn gbà fún wọn. Kí wọ́n fún wa ní àdìs kí wọ́n fi ṣẹ̀rí ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn gbà fún wọn. Wọn àmú ayé Àlùkùránì, a single verse from Holy Quran wọ́n fún wa, a single hadith wọ́n fún wa. Wọ́n dẹ̀ ń ṣe útúbà fún àwọn èèyàn. Mufti odidi ìlú Ìwó, ẹ máa gbọ́ tán sọ, ẹ máa gbọ́.
System Nàìjíríà ò jẹ mọ́ kàdáfọ́ ọdún. Gbogbo àwọn ọkùnrin rẹ̀ fẹ́ dá sí o, ọpọlọ wọn ti rí ilé lọ́kàn wà láyé ni.
Ìwọ ni ìwọ gan lọpọlọ ẹ relé. Gbogbo àwọn professor tí wọ́n dá sí, wọ́n kàwé, orí wọn pé wọ́n máa ti ń ṣẹlẹ̀ láwùjọ, wọ́n àpàyàn délé tí ẹ́. So ìjínigbé ò tí ì kàn yín, terrorism ò tí ì kàn yín, kidnapping ò tí ì kàn yín. So torí pé kò tí ì kàn yín ló jẹ́ kẹ́ ẹ lẹ́nu ọ̀rọ̀. Ẹni gbogbo àwọn professor máa yìí, ó ní gbogbo àwọn professor tí wọ́n ń pariwo Yorùbá Nation, ọpọlọ wọn ti relé.
Ẹ dákun, nínú ẹni tí ń sọ̀rọ̀ yìí àti àwọn professor tí ọlọ́pọlọ wọn ti tá lọ́pọlọ rẹ̀ ti relé nínú wọn? Sí ẹni ilé máa ti ń ṣe kọ́ máa sọ fún wa pé PDP ò support Yorùbá Nation, APC ò support Yorùbá Nation? Ẹ dákun, sí ìyẹlẹ máa ti kọ́ máa sọ yẹn? So expect kí PDP pé PDP ò support Yorùbá Nation? Ṣé kò mọ̀ pé politics, government in this country, ó ti di business fún àwọn olóṣèlú lórílẹ̀‐èdè táwa yìí? Ẹ máa gbọ́ o.
Kò normal now. The reality ni ẹ first problem tí àwọn Yorùbá ní sọ ni pé ẹ̀kọ́ tí òkú máa ń jẹ́ èèyàn pọ̀, ẹ̀kọ́ tí ẹ̀kọ́ máa ń kọ́ yàn. Ìgbà ẹlẹ́bọ yóò máa wò wíwá pé kò sí nǹkan tí ò ṣe ṣe ni. Èyí ó gbé òun ní ìṣẹ́. Kò fẹ́ gbé Sunday. Ó fi kò bẹ́ẹ̀ ní ọbẹ̀ ẹ̀kọ́ fẹ́ǹsì ni. Ìgbà tí ó rí ìbọn alára, ìbọn tí ń já àjálé, tí bá pa àwọn ọmọ kan rẹ̀ kan, wọ́n pa wọ́n lẹ̀ báyìí pẹ̀lú gbogbo òkìkẹ́ sí mẹ́ra wọn. Ìbọn tí àwọn bá jẹ̀rù bá rí àlùjẹ̀rù ọ̀ ni pé orí àwọn ọmọ yẹn ti dàrú. Bá jẹ̀rù bá rí. Sunday fún fẹ́ǹsì ni. Ibi tí tó ń fọwọ́ sí ní kíní ti ọ̀fọ̀ kó fún ẹ̀yìn ló fi dé Kútọ̀nù. Òun.
La'anatullahi ala al-kazibina, la'anatullahi ala al-kazibina, la'anatullahi ala al-kazibina. Sọ́dá kó di mufti ọmọ parọ́? Ìjọ dá kó di mufti kó máa parọ́? Sọ wà níbẹ̀ nígbà tí Sunday fọwọ́ kó ìfún dé ìlú Benin Republic? Sọ wà níbẹ̀? Sọ ń ló tìrìtì Sunday Igboho nígbà tó ó ní Sunday fún fẹ́ǹsì pé ó fi kùn bẹ́ fẹ́ǹsì pé ó fọwọ́ kó ìfun rẹ̀? Ó ní Sunday Igboho fọwọ́ kó ìfun dé ìlú Benin Republic. Ṣé máa yìí wà níbẹ̀ nígbà tí Sunday Igboho fọwọ́ kó ìfun? La'anatullahi ala ibi tẹ́ ẹ ti mọ̀ pé òkúrú ayé òní máa yìí. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé òkúrú ayé kò yẹ ní mufti. Ṣebí Dáúdà lórúkọ rẹ̀? Ṣé lè mọ lásán àbí ọmọ lè mọ lásán àbí kí ló kọ́ lé nílùú Ìwó ń bẹ̀ yẹn? Ṣé lè yẹ ní mufti? Ẹni tí ń sọ̀rọ̀ tí tó ń parọ́. Ṣé Islam ní ká parọ́? Man kana yuminu billahi wal yawmil akhir falyakul khairan aw liyasmut. Ẹni ó bá nígbàgbọ́ ọ̀nà Ọlọ́run àtọjọ́ kan yìí, falyakul khairan, kírú ẹni bẹ́ẹ̀ kó máa sọ̀rọ̀ rẹ̀, aw liyasmut, tàbí kó gbẹnu ẹ̀ dákẹ́. Ó ní Ìgbòho fi ọwọ́ kó ìfun rẹ̀ dé Benin. Sọ wà ń bẹ̀? Sọ ń lọ sí Ìgbòho dé Benin níbi tó ti fọwọ́ kó ìfun? Nígbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ṣé mufti yìí wà ń bẹ̀? Lẹ́bi rí pé àsọdùn àwọn tó kàn ń bẹ níwájú mufti tí fi ń parọ́ tí ń pa yìí, ó ń kó bá làákàyè wọn. Torí pò náà níjọ àwọn ìjọ rẹ̀ dẹ̀ ń bẹ́ẹ̀ níbi títí ń parọ́, ó wá ń sọ irọ́ ńlá ńlá lẹ̀ fún wa. Odidi mufti, ah, olúwo olúwo ọmọ rẹ̀ èèyàn fi jẹ mufti o. Irú ahun ní ra ahun e. Ẹ máa gbọ́rọ̀ tí ń sọ lọ.
Àní ó wá tiẹ̀ kéré ààrí kò sí dúró. Àní kò sí dúró. Kò lè dúró dè wọ́n kọ́ báyìí bábá kó sí báyìí. Ó bá gbà pé àwọn ọmọlẹ̀ gan àwọn kan kọ́ fún ma tẹ́lá ní òrìjínà. Ìbọn tó kù lá ìbọn tí wọ́n ń ṣe tí Yorùbá fọwọ́ ara rẹ̀ ṣe àlejò máa pidán kájọ máa tó pidán. Àmọ́ àbọ̀ èbó tó ń sáàbù.
So ó ń dìlífà Friday sermon nìyẹn o. Útúbà ọjọ́ Friday tó lọ yìí nìyẹn o. Útúbà ní ṣe ni wúmà ní máa yìí ṣe o. Ṣé útúbà lè eléyìí tí ń ṣe yìí àbí ń campaign fáwọn olóṣèlú? Ẹ dákun, ṣé útúbà lélẹ́yìí tí ń ṣe yìí? Ẹ dákun, gbogbo àwọn tá a jẹ́ àfáà káàkiri àgbáńláyé, ṣé útúbà lélẹ́yìí àbí campaign? Ẹ̀yin tẹ́ ẹ máa ń bú wa, Ẹ̀yin tẹ́ ẹ máa ń bú wa pé àwa ń ṣe Yorùbá Nation, à ń support Yorùbá, ẹ dákun, ní tí ẹni yìí ṣe, tí mufti yìí ṣe, ṣé ó túbà ní ṣe yìí àbí káàpẹ́ fáwọn olóṣèlú? Ẹ máa gbọ́ lọ.
Dídín la ń ṣe pẹ̀lú ariwo tá à ń pa káàkiri yìí, á kàn disturb àlàáfíà, òkú mi ó sùn ní. Ọ̀dẹ̀ ní jásìlì kankan. Tó bá ṣe yí pé a fẹ́ sọ reality, sọ ó lè work, ó lè work, ṣùgbọ́n gbà tó lè work, ọ̀ ń bọ̀.
Ṣé ẹ rí i pé àwọn náà mọ̀dodo? Ìlara ní bá wọn jà o. Àwọn náà mọ̀dodo, wàláì wọ́n mọ̀dodo. Ṣé ẹsẹ̀ náà gbọ́ náà rẹ̀? Ó ló lè work, ó ní ṣùgbọ́n ìgbà tí ó work kì í sáàkó yìí, ó ń bọ̀. Ẹ dákun, ẹni ebi ń pa tó sùn sínú ilé, ṣé fúnra oúnjẹ ló máa wá báyẹn nínú ilé? Èèyàn máa ṣiṣẹ́ fún oúnjẹ kó tó róúnjẹ jẹ ni. Èèyàn ò ní wà ní ilé kó tilẹ̀kùn mọ́rí, kó ní kó oúnjẹ wá gbò nínú ilé. Tó ń jẹ bá wá bá nínú ilé, ẹ dákun, tí ó bá gbìyànjú láti wá stóòfù tàbí láti kó jíjọ kó gbé oúnjẹ kaná, ṣé oúnjẹ máa jiná? Ẹ ìgbìyànjú ló máa débẹ̀. Ó máa wọ́ọ̀kì lọ́la o, ó máa wọ́ọ̀kì láàkó tí ń bọ̀ o, ìgbìyànjú ló máa débẹ̀. Wọ́n mọ̀dodo, wọ́n mọ̀dodo. Àbòsí náà ń ṣe o, àbòsí náà ń ṣe o. Àwọn òsì ní bá wọn ṣàbòsí. Ẹ máa gbọ́n tí ń sọ. Ẹ rí i pé gbogbo wọn náà mọ̀dodo. Ẹ̀yin ẹ máa gbọ́. Ẹ rí i pé ìlara àtàbòsí ní bá wọn jà. Ẹ máa gbọ́ lọ.
Ó sí àwọn ṣọ́ọ̀bù tí ń lọ yìí. Ẹgbẹ́ mi nísìn, ìgbà tó lè work fúnra rẹ̀ ní ọ̀wọ́ kù bẹ́ẹ̀ fúnra wa náà lájọ pa Nàìjíríà yìí jẹ́. Táwọn sọ pé Nàìjíríà sùn, Yorùbá náà sọ pé ó sú àwọn. Tá a bá gbé nígbà wo, a sì ń gbàgbọ́ ní òbòdì sí adáwọ̀ yìí. Tọ́ba bẹ gbọ́ òbòdì, tọ́ba ní wọ́n gbọ́dọ̀ dìbò, wọ́n parí dànù, sọ́jà yọ parí wọ́n fọ́ orí. Máa ṣe dìde rẹ̀ máa ní ògùn kan, ogun lórí ń bẹ. The first one tí irú wa báyìí tá a bá sì get the reality ti ń lọ, àní báyìí gbórí sí tí ó ṣe ṣe kíni tí ó ṣe gbórí sí orí wọn fọ̀ dànù ni. Nọ́mbà tó ṣe mọ́ ẹ̀yin ẹlẹ́bọ àti kiriyó lẹ́mbẹ́ nídìí àwọn kiriyó kan àtàwọn ẹlẹ́bọ kan, àwọn òpònú rú wọn, mùsùlùmí tí ò ní bá grand kankan tí nǹkan ò yé àwọn lọ́wọ́ àbí behind ẹ̀.
Ṣẹ̀gbọ́ ọlẹ́lẹ́bọ àti Christian àti mùsùlùmí tí nǹkan ò yé ọ̀la ni wọ́n jẹ́ background fún ọ̀rọ̀ Yorùbá Nation. Ìlara ní bá báyìí jà o, ìlara ní bá wọn jà o, kì í sọ nìkan o, ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ tí ẹ máa gbọ́rọ̀ rẹ̀ lọ o, ẹ padà discover pé ìlara ní ń bá wọn jà. Ẹ padà rí pé ìlara nínú ọ̀rọ̀ rẹ̀ náà, fúnra rẹ̀ náà lọ padà sọ, fúnra rẹ̀ náà lọ padà sọ pé ìlara nínú ẹjọ́, nínú ọ̀rọ̀ tí ń sọ lọ, ó ní mùsùlùmí àti àwọn, ó ní àwọn kírísítẹ́nì àtẹlẹ́bọ àtàwọn mùsùlùmí tọ́rọ̀ òye. Ẹ dẹ́kun, nínú lábẹ́ wọ́n Nàìjíríà tá a wà yìí, àwọn wo ní ń bẹ́ẹ̀? Ṣé kò sẹ́lẹ́bọ nínú wọ́n Nàìjíríà tá a wà yìí? Kí lẹ rí sí? Kí ló tẹ̀ pa ẹbọ àwọn ẹlẹ́bọ tí ń bẹ́ẹ̀? Kí ló tẹ̀ pa ẹbọ yẹn rẹ́? Ṣé kò sí kírísítẹ́nì nínú wọ́n Nàìjíríà tá a wà yìí? Kí ló dé tẹ̀ lé ẹ̀ kírísítẹ́nì yẹn kú ò? Torí pé àwọn kírísítẹ́nì, àwọn ìséyàn àjọ ní Nàìjíríà ni àti mùsùlùmí tẹ́sí òye. Àwọn wo mùsùlùmí tẹ́sí òye o? Àbí bí àwọn tá à ń support báyìí, àwa ni mùsùlùmí tẹ́sí òye. Ẹ̀yin tí ẹ̀yin mùsùlùmí tẹ́sí sì yé, kí ló dé tẹ́ ẹ̀ support, tẹ́ ẹ̀ jáde láti ẹjọ́ yìí? Ẹ̀yin ẹ máa gbọ́n tí ń sọ lọ. Ẹ rí i pé ìlara, ìlara ní ń bá wọn jà o, àtàbòsí, ìlara àti àbòsí. Ẹ̀yin ẹ máa gbọ́ lọ.
Àwa ní kú olómìnira tẹ́ gbélé owó Awólọ́wọ̀ tó sọ wá dà báyìí, tó sọ wá mùsùlùmí àtàwọn àfáà wa bí wọ́n ṣe sọ ádà yìí.
Ẹ̀gbọ́n mi, kéwú àti ìwé wọn jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa bákan náà báyìí. Wọ́n tó ní pé irú àwọn kiri yóò báyìí ni wọ́n gbé ilẹ̀ Yorùbá lé lọ́wọ́. Kéwú àti ìwé bákan náà nílẹ̀ Haúsá.
Ṣé ẹ gbọ́ wọn? Ó ní àwọn kiriyó, àwọn Christian ni wọ́n gbé ilẹ̀ Yorùbá lé lọ́wọ́. Fine, òdodo ọ̀rọ̀ ni Mufti sọ, ṣùgbọ́n mi ò bi Mufti léèrè, nígbà tí wọ́n gbé Western education dé, tí wọ́n ní kí gbogbo èèyàn máa kàwé nígbà náà lọ́hùn, tí ẹ rí àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé èyí ò ṣe sacrifice ẹ̀ kéèyàn ò lè bá àrọ́nà lọ? A ní ká pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ ká rí ọ̀nà lọ. Nígbà náà lọ́hùn tí àwọn òyìnbó gbé Western education dé, àwọn bàbá wa tán jẹ́ àwọn àfá àgbà nígbà náà lọ́hùn, wọ́n tako Western education ni. Bí wọ́n ṣe tako Yorùbá Nation báyìí, ṣé mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ tako Yorùbá Nation báyìí, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe tako Western education, pé mùsùlùmí ò gbọ́dọ̀ lọ kàwé, pàápàá jùlọ àwọn tó jẹ́ àfáà, pàápàá jùlọ àwọn tó jẹ́ àfáà. Wọ́n tako Western education. Wọ́n ní wọ́n fẹ́ sọmọ àwọn dolórí burúkú, wọ́n sọmọ àwọn adẹ́lẹ́bọ, mùsùlùmí ò gbọ́dọ̀ kàwé. Wọ́n wá ń ṣe kí ni? Wọ́n wá ń campaign against Western education pé ẹ má jẹ́ kó ọmọ yẹn lọ kàwé o. Tó bá ti lọ kàwé, ẹ ní rí mọ́ o, kò ní gbọ́dọ̀ sí lẹ́nu mọ́ o, yọ́ dẹlẹ́bọ ní o, yọ́ máa ṣe òòṣà ní o, yọ́ máa ṣe Christian. Wọ́n sábẹ̀rẹ̀ sí ní wo ète yẹn. Ọlọ́fàá tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ò fi kàwé nígbà náà lọ́hùn. Díẹ̀ nínú àwọn mùsùlùmí, nínú àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí ṣùgbọ́n tí wọ́n ìsáàfà, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àfáà nígbà náà lọ́nà jẹ́ kọ́ máa wọ́n kàwé. Àwọn tí wọ́n kàn jẹ́ mùsùlùmí tó jẹ́ pé wọn kì í sàfà, àwọn nìkan ni wọ́n allow àwọn ọmọ wọn kọ̀ọ̀kan pé kí wọ́n lọ kàwé. So nígbà tí wọ́n fẹ́ gbé ìjọba kalẹ̀, táwọn òyìnbó fẹ́ gbé ìjọba kalẹ̀, àwọn tí wọ́n rí pé wọ́n kàwé, torí pé tí wọ́n fi ṣe ètò ìjọba náà ní ìwé. Òyìnbó ò gbọ́ Lárúbáwá, òyìnbó ò gbọ́ Yorùbá, èyí tí wọ́n gbọ́ náà ní English. English èdè tí wọ́n fi kọ́ àwọn tí wọ́n kọ́ níwèé. Àwọn tí wọ́n kọ́ níwèé, èdè wọn náà náà dẹ̀ fi train wọn. So báwo náà ṣe máa gbéjọba fún ẹni tí wọ́n gbọ́ èdè rẹ̀, tó náà gbédè wọn? So wọ́n gbé ìjọba fún àwọn tí wọ́n rí pé wọ́n gbọ́ òyìnbó, tí wọ́n dẹ̀ kàwé. Àwọn wo ni wọ́n hà láwọn ọmọ wọn láti kàwé? Àwọn Christians nígbà náà, wọ́n kó ọmọ wọn sí school. Majority of Christians, wọ́n fi ọmọ wọn lẹ̀, wọ́n lọ kàwé. Àwọn àfáà wa nígbà náà, àwọn mùsùlùmí nígbà náà, wọ́n deprive ìwé kíkà, wọ́n deprive ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní right kó kàwé, torí pé haram, irú báwọn Boko Haram ṣe ń sọ, Boko Haram ti wà tipẹ́, wọ́n ti ń dẹ́sà Boko Haram, ó ti pẹ́. Nígbà tójú là, ọ̀rọ̀ Boko Haram, Boko Haram is not a new thing. Àwọn bàbá wa látijọ́ tí máa sọ pé book is haram. The meaning of Boko Haram is Western education is haram, is prohibited, is forbidden. That is the meaning. So wọ́n campaign against ẹni. So àwọn Christian nígbà náà, wọ́n wá ń fún wọ́n kọ́ ọmọ sí school, wọ́n kọ́ ọmọ sí school. So wọ́n train wọn bá ṣe ń ṣèjọba, bá ṣe ń ṣètò ìlú. Àwọn aláwọ̀ funfun fẹ́ gbéjọba kalẹ̀, wọ́n gbéjọba fún àwọn tí wọ́n trained láti ṣèjọba. Ẹ dákun, ṣé fault Awólọ́wọ̀ ni àbí fault àwọn òyìnbó tí wọ́n gbéjọba kalẹ̀, àbí fault àwọn baba ńlá wa, àwọn àfáà, àwọn àgbà àfáà wa látijọ́ tí wọ́n jẹ́ káwọn mùsùlùmí ó kàwé nígbà náà? Bí bá a ṣe ń sọ yìí, ará àfáà tí ó jẹ́ kọ́mọ rẹ̀ ó kàwé o. Bí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ń bẹ́nu àwọn àfáà tí àjẹ́ kọ́mọ wọn kàwé, tí wọ́n nígbàgbọ́ nínú Western education.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa tẹ́ẹ̀rí tí wọ́n ń ṣe láwà ní kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ yẹn, tẹ́ẹ̀rí táyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀kàwé o. Bẹ́ẹ̀ ṣe wọn, àánú Ọlọ́run ló mú wọn débi tẹ́tẹ́ yẹn o. Bọ́lọ̀ ń ṣe wá kẹ́ wọn nínú ayé tó ṣe wọ́n lẹ́nu lókè. Gbogbo àwọn ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo ń sọ sọ́dọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí, kọ̀ọ̀kan Christian, kọ̀ọ̀kan àwọn traditionalist, kọ̀ọ̀kan wọn. Àwa tá a jẹ́ mùsùlùmí tá a jọ máa kéwú, àwa tá a jẹ́ mùsùlùmí tá a jẹ́ ọ̀dọ́, àwa lọ̀rọ̀ yìí kàn, àwa ni ká jára wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó níwájú mufti tí ń parọ́ fún yín, ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ra yín. Ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó níwájú mufti yẹn, mufti tí ń parọ́ fún yín yẹn, tí ń parọ́ fún yín, tó ní Sunday Igboho fọwọ́ kún ó kó fún rẹ̀ nígbà tó fò láti orí fẹ́ǹsì, ó fọwọ́ kó ìfun dé Bẹ̀nẹ̀. Ṣé mufti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ibẹ̀ lẹ́ẹ̀tì mọ̀ pé òpùrọ́ ni mufti yín, òpùrọ́ burúkú ni. Ẹ máa gbọ́rọ̀ rẹ̀ lọ.
Wọ́n lẹ̀ Yorùbá, wọ́n sọ kí ó dànù ni. Bá bàbá wa jà, bá bàbá jà, àwọn aráàlú náà wà náà tọ́jà o. Wọ́n á lọ́dà tí subject bá jẹ́ 20, two péré ká fún wa kọ́kọ́. Ẹ wo strength tí ìwé ní, ẹ wo strength tí kéwú ní.
Nígbà tẹ́ ẹ ta right yín, tẹ́ ẹ bá ta right yín nígbà náà, tó jẹ́ pé ẹ lòdì sí ìwé kíkà, táwọn bàbá wa tí wọ́n jẹ́ àwọn àfáà nígbà náà tí wọ́n bá ríwèé gẹ́gẹ́ bí in tó lè ṣe lóòótọ́, wọ́n ríwèé gẹ́gẹ́ bí in tó lè ṣàkóbá fáwọn, ṣùgbọ́n nígbà míì èyí ó ṣe sacrifice nǹkan kékeré kó lè bá rí nǹkan ńlá gbà. Àwọn bàbá wa wọ́n dojú ìjà kọ ìwé. Ìwé ọ̀hún lọ́wọ́ á di táwọn fi agbára kà báyìí. Síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ offices, mùsùlùmí ń sagídí kó tó débẹ̀ ni. Ṣé fault àwọn òyìnbó tán gbéjọba lẹ̀ ni? Ṣé fault àwọn Kírísítẹ́nì ni? Kí ló mẹ́rin tẹ̀yìn kàwé ńgbà náà? Kí ló mú àwọn bàbá wa tí wọ́n àjẹká wọn tí wọ́n rán ọmọ nílé ìwé nígbà náà? So ẹ máa gbọ́n tí mo fẹ́ tí ò yé mufti nílùú Ìwó ni mo wá láti wá ṣàlàyé fún wọn. Àwọn bàbá wa ti ṣàwọn mistake kan látijọ́, that is same mistake ó tún ti fẹ́ máa repeat ara rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n máa against, wọ́n ti máa against ọ̀pọ̀lọpọ̀ nǹkan jù. Àwọn tó dáa tó dáa tó dáa, ẹ wà nítorí pé àwọn kan ni wọ́n gbé dání, ẹ máa wá criticize kan yẹn. Àwọn ò ní, we will never allow that, we won't allow that. Ojú wa ti là. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ lẹ́yìn mufti yìí, ẹ má jẹ́ kó ti lọ, ẹ má jẹ́ kó ti wọgbó. Ẹ̀yin náà ẹ jókòó, ẹ ronú. Ayé ti di ayé kóníkálukú ọjàra rẹ̀ kó ronú. Ṣé n tí àáfàá wa sọ, ṣé n tó dáa ni? Tó bá ti jẹ́ pé n tí àáfàá yín sọ tó dáa ni, mú lò kọ́ tẹ̀lé. Tó bá ti rí pé n tí mufti yín sọ n tí ọ̀dá ni, má tẹ̀lé o. Mufti ó ti bá gbèsè ayé rẹ̀ ní tí ó dáa o. Olóṣèlú ni mufti o. Mufti tẹ̀ ń wò yìí, olóṣèlú ni o. Ó campaign fún Arẹ́gbẹ́ṣọlá o. Bó ṣe rí ní òdodo ọ̀rọ̀ ni mo ń sọ fún yín o. Mufti tẹ̀ ń wò yìí, òun àti Arẹ́gbẹ́ṣọlá báyìí ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ilé tí bàbá yìí kọ́ àti ilé kéwú tó ní, Arẹ́gbẹ́ṣọlá lọ́kọ́ fún o. Èmi ò expect kí bàbá yìí kó sọ nǹkan kan in favour of Yorùbá Nation, torí mo mọ̀ pé olóṣèlú ni, olóṣèlú ni. Láyé Arẹ́gbẹ́ṣọlá, òun àti Arẹ́gbẹ́ṣọlá, torí mufti tẹ̀ ń wò yìí, ó ní ìmáàmù fún gbogbo àwọn tààhùn nílùú Ìwó. Ó dẹ̀ ṣe iṣẹ́ gidi fún Arẹ́gbẹ́ṣọlá. Olóṣèlú ni o, olóṣèlú ni mufti tẹ̀ ń wò yìí o. Èmi ò expect pé wọ́n máa sọ nǹkan gidi jáde. Àwọn tí kàn ń tẹ̀lé ni kí wọ́n sọ́ra wọn, kí wọ́n jára wọn, kọ́ má fi titi ẹ̀kọ́ bá titi wọn, torí pé eléyìí ti rí oore látẹ̀rọ olóṣèlú. Olóṣèlú ti kọ́lé fún, olóṣèlú ti kọ́ mọ́sáàsì fún, olóṣèlú ti kọ́lé ké fún. Ẹ̀yin tẹ́ wà ní tẹ́ ń gbé tẹ́ ń lọ mọ́sáàsì bàbá yìí, ẹ̀yin ni kẹ́ ẹ jára yín. Ẹ má jẹ́ kí ó tì í wọgbó. Ihun tó tún máa jẹ́ ìrètí fún yín, ó tún ti fẹ́ máa kọ̀ndẹ́ẹ̀mù ẹ̀mọ́ yín lọ́wọ́. Ẹ máa gbọ́rọ̀ tí ń sọ lọ.
Tó bá sọ máa lé mùsùlùmí, N tí mo wí lọ yẹ kó tóbi lórí ẹ̀mí ẹ̀. Ẹ lọ mú Christianity wà lẹ́yìn ìgbà tí Islam ti
Ọmọ àlè mùsùlùmí ni yóò tẹ̀lé tó wí. Ọmọ àlè mùsùlùmí ló máa tẹ̀lé tó wí, torí pé ayé ti kú òní pé káàfà tàbí olórí ẹ̀sìn kan kó jókòó síbì kan, kó wá máa decide pé ibi báyìí là ń lọ o, lẹ́yìn ìgbà tí wọ́n ti gbowó, lẹ́yìn ìgbà tó ti kọ́lé fún ọ, lẹ́yìn ìgbà tó lóṣèlú ti kọ́ mọ́sáàsì fún ọ, lẹ́yìn ìgbà tó lóṣèlú ti kọ́lé ké fún ọ, ọwọ́ ọmọ wa decide ilé ayé wa, àwọn àmọ́ tẹ̀lé tí à ń jẹ àwa, tẹ́yìn ń jẹ tẹ́yìn yó, torí ń ta àwa, torí ọ̀tá ẹ̀yìn táwa ń kàwé lórílẹ̀‐èdè yìí, táwọn ọmọ tí ń lọ kàwé lókè òkun. Ayé ti kú òde pé àfáà kan wà àjókòó síbì kan, yóò wà máa control àwọn èèyàn pé gbogbo ẹ̀yin èèyàn, ẹni tá a dìbò fún rèé o, gbogbo ẹ̀yin èèyàn, ibi báyìí là ń lọ o, àgbọ̀dọ̀ ṣe báyìí o. Oníkálukú ọjà fúrí ara rẹ̀ ni. Tí wọn ò bá ní support Yorùbá Nation ní kọ́ ọmọ support. You have no right to convince others. You have no right to convince others. Decide on your own. Oníkálukú ló ní right láti decide, ṣùgbọ́n kọ́ wá máa control pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níbí yìí, ibi ẹ gbọ́dọ̀ ṣe kankan ju tí mo ayé ti kú ò bẹ́ẹ̀. Oníkálukú a ti lè rorí, a ti mọ tá a fẹ́, a ti mọ tó dá, a ti mọ tí ò dá. Ẹ máa gbọ́n tí ń sọ lọ.
Wà bí bẹ́ẹ̀ yìí bá work, èdè tí a dàgbọ́n wà lẹ́gbẹ̀ẹ́. Ó jẹ́ pé English àti Arabic ni wọ́n máa sọ country àbẹ́ẹ̀kọ́ ni ìlú ṣe Yorùbá, èyí ṣe Haúsá, èyí ẹ̀ṣẹ̀ Igbo bàbá ń bí àbẹ́ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé èdè rẹ̀ àrèdè tó dá lé láti dá tó dá lé fún èbó ọlọ́sọ nkú ẹ̀ ti dá lé níbi ọ̀rọ̀ ẹ̀sìn yín, Ọlọ́run náà ti dá lé níbi ọ̀rọ̀ yín lọ́jọ́ ìrọ̀wọ́ ni mo ṣe rí. Àwọn tó wà behind Yorùbá Nation, ọ̀nà méjì wọ́n pín sí.
Ẹ máa gbọ́.
Ọ̀nà àkọ́kọ́ làwọn tá à ń rí ní ìsìn, wọn ò ṣe é bá sí. A ní hijack Yorùbá Nation mọ́ yín lọ́wọ́. Ṣùgbọ́n Fact alákọ̀ọ́kọ́ ò lè jẹ́ ká hijack ẹ̀.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ọ ní àwọn tí ẹ dákun, ẹ bá wọn power bank wá, fóònù mi tí mo fi ń ṣe audio yìí ó ti kú. Ó ní àwọn tí wọ́n gbé Yorùbá Nation lọ́wọ́ yìí, wọ́n à ṣe é bá ṣe. Ó láwọn lè hijack Yorùbá Nation mọ́ wa lọ́wọ́. Bá a mú cord kékeré yẹn wá. Mufti ìlú Ìwó, ó láwọn àwọn tí wọ́n gbé Yorùbá Nation lọ́wọ́, wọn à ṣe é bá ṣe. Kí ni reason náà fi ṣe é bá ṣe? Torí pé kò sábòsí láàrin wa, torí pé kò sí alábọ̀dé láàrin àwọn tí wọ́n gbé dání, torí pé kò sí betrayer nínú àwọn bàbá tí wọ́n gbé Yorùbá Nation dání àti nínú àwọn ìyá tí wọ́n gbé Yorùbá. Kò sí ẹni tó lè betray, kò sí betrayer nínú wọn, kò sí alábòsí nínú wọn, àbí kò sókùrọ̀ nínú wa, kò sẹ́ni tí máa dọwọ́ borọ́, àbí? Nígbà tó sọ̀rọ̀ yẹn tán, ó láwọn lè hijack Yorùbá Nation. Ṣé ó ní tó bá wo àwọn táwọn bá ṣe tán láti dá sí Yorùbá Nation, àwọn máa hijack Yorùbá Nation. Ṣé rí báyẹn? Ṣé rí pé wọ́n mọ̀ pé Yorùbá Nation ń tọ́ dáa ni, ṣùgbọ́n wọn àmọ́ bí wọ́n á ṣe hijack ẹ̀. That is the major problem. Wọ́n ti wòran àwọn tí ò tó wọn, wọ́n ti gba wájú mọ́ wọn lọ́wọ́. Ojú wa ń tì wọ́n àti support pẹ̀lú pé àwọn jẹ́ mufti, sáwọn làwọn wà lọ tò. Ẹ gbọ́rọ̀ ẹ̀ tí gbọ́n kankan, ẹ máa gbọ́ wọn rìn lálẹ́ yìí. Ẹ máa mọ̀ pé nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ìlara ń bẹ ń bẹ, àbòsí ń bẹ ń bẹ. Nínú ọ̀rọ̀ tí mufti ìlú Ìwó ń sọ, torí kí wọ́n ṣe mufti ilẹ̀ Yorùbá, ẹni ó bá máa jẹ́ mufti ilẹ̀ Yorùbá, orí ẹ̀ ní láti pé. Ẹni ó bá máa jẹ́ mufti ilẹ̀ Yorùbá, orí rẹ̀ ní láti ṣe kíni? Orí ẹ̀ ní láti pé. Ṣùgbọ́n ìlú Ìwó, pẹ̀lú bí Onímọ̀ ṣe pọ̀ nílùú Ìwó tó, ó jọ mí lójú. Ká wá gbọ́ pé ẹni tó jẹ mufti nílùú Ìwó, ẹni tí ò capable ni. Ó jọ mí lójú kódìdí mufti, útúbà jímọ̀ ni wọ́n ń ṣe o. Ẹ dákun, ṣé útúbà júmọ́ àti nìyẹn? Ṣé útúbà nìyẹn àbí campaign? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ṣé útúbà ni wọ́n ń ṣe yẹn àbí campaign? Láyé ṣé yẹn lè máa ṣe útúbà, a single verse, a single verse from Holy Quran, wọ́n sọ kí wọ́n fi back ọ̀rọ̀ tí wọ́n ń sọ. A single hadith, wọ́n rí a single hadith, wọ́n rí wí láti fi back ọ̀rọ̀. So ó túmọ̀ sí pé gbogbo ọ̀rọ̀ tí mufti ń sọ, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni wọ́n ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó wájú mufti, ẹ lọ kírun, ẹ wá mọ sáàsì mi láti lọ máa kírun. Ẹ̀yin tẹ́ ẹ jókòó wájú mufti, ìlú tí ọba ti sọ lójú olójú kan ní ìjọba ń bẹ̀. Ọjọ́ mi lójú.
Tú péré káfọ́n àpapọ̀. Ẹ wo strength tí ìwé ní, ẹ wo strength tí kéwù ní. Tó bá sọ máa lé mùsùlùmí tí mo wí lọ ẹ̀ kó tóbi lórí ẹ̀mí ẹ̀.
Ọmọ àlè mùsùlùmí ló máa support tó sọ.
Christianity wà lẹ́yìn ìgbà tí Islam ti wà bí. Bẹ́ẹ̀ ni bá wọ́ èdè tí Ádàbọ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Ó jẹ́ pé English àti Arabic ni wọ́n máa sọ country àbẹ́ẹ̀kọ́ ìkúṣe Yorùbá kò ní Hausa, èyí ẹ̀sẹ̀ Igbo bàbá ń bí àbẹ́ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni sọ pé èdè rẹ̀ àrè ètò dáa ní láti dá tó dáa ní fún èbó ọlọ́sọ. Nígbà tí dáa lé níbi ọ̀rọ̀ ẹ̀sìn yín, Ọlọ́run náà ti dáa lé níbi ọ̀rọ̀ yín. Lọ́jọ́ ìrànwọ́ ni mo ṣe rí.
Kò yẹ kí èmi ó sọ fact kankan, máa sọ fact kan lálẹ́ yìí. Tá a bá nímọ̀ Arabic language, tá a bá kọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ìyẹn ò determine pé ká wá lọ sọ pé ká nationalize language, Arabic language nílẹ̀ Yorùbá. We have our indigenous language tó yẹ kí a máa sọ. Gbogbo èdè yòókù yàtọ̀ sí èdè Yorùbá kò jẹ́ kó múmú lọ́kàn wa. Àìlágbọ̀yé ní da mufti láàmú, àìlágbọ̀yé ó ń da mufti láàmú. Wọ́n ní èdè Lárúbáwá àti èdè English lọ́yẹ torí kíni? For what purpose? Kò ní dáa fún English, kò ní dáa fún Lárúbáwá. Àtèdè Lárúbáwá àti English, àwọn ò ní èdè títí wa ní? Sáwọn ò ní èdè títí wa ní? Kí ló kàn wá pẹ̀lú Arabic language? Kí ló kàn wá pẹ̀lú English language? We have our own language. Òun ló yẹ ká mójútó. Tá a bá lọ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, a máa pa kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn. Tá a bá gbọ́ ọgbọ́n personally, àwa gbọ́dọ̀ mú nímọ̀ pé òun ló gbọ́dọ̀ jẹ́ èdè tá a gbọ́dọ̀ máa sọ.
Àwọn tó wà behind the Yorùbá Nation, ọ̀nà méjì wọ́n pín sí. Ọ̀nà àkọ́kọ́ làwọn tá à ń rí ní ìsìn kò ṣe é bá sí.
Kí ló dé?
Alẹ́ hijack Yorùbá Nation mọ̀ yín lọ.
O ò lè rí hijack mọ́.
Tí alákọ̀ọ́kọ́ ò lè jẹ́ ká hijack ẹ̀, owó tí ò lérè ni.
Kí ló dé? Ẹ máa gbọ́.
Ẹ̀kejì, kìí sẹ́yìn tẹ́ ń pariwo ìlàwọ́ àtẹ̀lé àwọn Sunday Igboho làwọn àmà tẹ̀lé. Kí ni wọ́n mọ̀ pa Islam?
Ṣé ẹ rí báyẹn?
Àpẹẹrẹ wo wọ́n fọ àbá wa?
Ṣé ẹ rí báyẹn?
Àpẹẹrẹ táwọn lọ́wọ́.
Ṣé ẹ rí pé ìlara ni? Ṣé ẹ rí pé ìlara ni?
Ọlọ́wọ́n lè hijack ẹ̀, ṣùgbọ́n wò tí ò lérè ni. Ó ní pé wọ́n ti mọ̀ pé àwọn ti late, tí àwọn bá padà support báyìí, àwọn máa lọ tò lẹ́yìn ni. Reason náà fi fẹ́ support Yorùbá Nation nìyẹn o. Ṣé wá gbọ́? Ó ní sẹ́rù táwọn bá tẹ̀ wà láwọn fẹ́ support, sẹ́rù Sunday Igboho làwọn tẹ̀lé. Ṣé ẹ ti rí reason? Ṣé ẹ rí pé àbòsí àti lára ni? Ṣé ẹ ti rí pé àbòsí àti lára ni? Ah, alábòsí ọmọ ní jèrè o, alábòsí ọmọ ní jèrè o, wàláì. Oníṣẹ́rú Sunday Igboho táwọn bá tiẹ̀ wà fẹ́ tẹ̀lé èèyàn. Mo fẹ́ kẹ́ ẹ tó bẹ̀ gbọ́ o.
Alẹ́ hijack Yorùbá Nation mọ̀ yín lọ́wọ́, ṣùgbọ́n fact alákọ̀ọ́kọ́ ò lè jẹ́ ká hijack ẹ̀. Owó tí ò lérè ni òkú sùn.
Olówó tí ò lérè ni. Àwọn máa pa àwọn ti late, àwọn lọ tò lẹ́yìn ni, àwọn ò lè rí nǹkan pọ́nlá, àwọn ò ní síbi tí àwọn ò ti máa rí nǹkan jẹ. Ṣé ẹ gbọ́? Ẹ wá gbọ́ tó tẹ̀lé o.
Ẹ̀kejì, kìí sẹ́yìn tẹ́ ń pariwo ìlàwọ́ àtẹ̀lé Sunday Igboho làwọn àmà tẹ̀lé. Kí ni wọ́n pa Islam?
Ṣé ẹ gbọ́ báyẹn? Ó ní ṣé irú Sunday Igboho làwọn wà tẹ̀lé? Kí ló máa pa Islam? Kí ló kan Sunday Igboho pẹ̀lú Islam? Ṣé Islam ní Sunday Igboho ń jà fún? Ṣé Christian ní Sunday Igboho ń jà fún? Ẹ́ ṣé àwọn babaláwo ní ń jà fún? Kí ló dé odidi mufti tí ẹ lè jókòó kẹ́ẹ̀rù làákà yín? Ẹ́ ṣé Islam, ṣé ìjà ẹ̀sìn ní Sunday Igboho ń jà? Ṣé ìjà ẹ̀sìn ní ń jà? Ẹ dákun, ẹ jẹ́ àṣìṣe làákàyè. Ṣé ìjà ẹ̀sìn ní Sunday Igboho ń jà? Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìlú ni, ọ̀rọ̀ ètò ìlú ni, ọ̀rọ̀ ìfinisóko ẹrú ni. Pé mo fẹ́ ìnira ń bá àwọn èèyàn mi, wàhálà ń bá ní. Ṣé ìnira ọ̀kan mùsùlùmí? Ṣé ìnira ọ̀kan Kìrìsìtẹ́nì? Ṣé ìnira ọ̀kan àwọn traditionalist nínú tí ń bẹ́lẹ̀ yìí? Ẹ wá personalize ẹ, ẹ sọ di ọ̀rọ̀ ẹ̀sìn. Kí ló kan ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí? For God's sake. Kí ló kan ọ̀rọ̀ ẹ̀sìn? Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí kò fíbi kankan kan ọ̀rọ̀ ẹ̀sìn, kò gbábí kankan kan ọ̀rọ̀ ẹ̀sìn. Oníṣẹ́rù Sunday Igboho làwọn wà tẹ̀lé. Ah, ọmọ ga o, ọ̀dà kéèyàn ní làákàyè o. Ẹ máa gbọ́ lọ.
Àpẹẹrẹ wo wọ́n fún àbá wa? Àpẹẹrẹ táwọn lọ́wọ́ fún Islam kìí ṣe èyí tẹ́ ń pariwo èmi ìsìlẹ̀ fún Islam. Tá a bá wá lọ, àbọ̀ lọ bọ́ sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì nítorí tó wa. Mọ́mọ́ tí mo sọ.
Ọ máa tó ń sọ, ẹ máa tá ń sọ, bàbá Mufti, Mufti Ìwó, ẹ máa tá ń sọ.
Dókítà yẹn ti gba dókítà nídìí. Wọ́n fún àbá wa. Àpẹẹrẹ táwọn lọ́wọ́ fún Islam kìí ṣe èyí tẹ́ ń pariwo èmi ìsìlẹ̀ fún Islam. Tá a bá wá lọ, àbọ̀ lọ bọ́ sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì nítorí tó wa. Mọ́mọ́ tí mo sọ. Dípò di bí last week ni wọ́n sì rán ẹ̀yà sí mi, dókítà kan rán sí mi. Sudan ni dókítà yẹn ti gba dókítà nídìí kéwú tí ọmọ ti ń sin. Pé kọ́ bẹ́ẹ̀ mi ká support Yorùbá àní support ẹ̀. Mo ti wá kọ̀ fún ìsìn dókítà ọ̀gá tí a ń bá wọn jà ní ìsìn.
Sẹ́ẹ̀rí báyẹn, àwọn alágbé dókítà tí wọ́n ń sọ yìí, Dr. Muhammadu Awal. Ẹni ọba máa wo dókítà yẹn, dókítà yẹn ti ṣe program lọ́dọ̀ Dr. Zabi lórí péjì, lórí platform Dr. Zabi pẹ̀lú Mr. Aliu, pẹ̀lú Dr. Aliu. Kasmon ti gbé dókítà yẹn wá sórí program rí. Dókítà yẹn máa ṣe voice dáadáa. Dr. Muhammad Awal ó ní bàbá yìí ń sọ o. Àwa la gbé dókítà yẹn dìde pé kí wọ́n lọ bá bàbá yìí sọ̀rọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí a gbà gẹ́gẹ́ bí mùsùlùmí, pé àwa o, gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí o, a máa make sure pé awareness dọ́dọ̀ wọn.
Dókítà wa lọ bá mufti yìí. Ẹgbọ́n tí dókítà yìí sọ, ẹgbọ́n tí mufti sọ. Ó ní dókítà kan tí ọmọ tó ń tí ọmọ tí ń ṣe tó gba dókítà ní Sudan. Dókítà tí ọmọ tí ń ṣe. Mufti tí ń sọ̀rọ̀ yìí kò ní mástà lọ́wọ́ o. Mufti tí ń sọ̀rọ̀ yìí kò ní mástà lọ́wọ́ o. Ẹ wo bí ṣe ẹ rí i pé mufti kò lẹ́kọ̀ọ́, wọn lẹ́kọ̀ọ́. Tí wọ́n bá lẹ́kọ̀ọ́ ni ẹni tó gba dókítà ní Sudan ṣeṣe ọjọ́ kan ni. Ẹ wo bó ṣe yọ ẹ̀yẹ ẹni yẹn pẹ̀lú doctorate ẹ̀ tí kìí ṣe ceremonial doctor. Ìwọ tó wá jẹ mufti nílùú Ìwó ń bẹ̀ ń ọgbà ọ diploma lásán mi rò pọ́n ní lọ́wọ́, ò ní master lọ́wọ́, ká tó wá sọ pé doctor. Ẹni tó wá gba doctor, ẹ wo bí ẹ wo bó ṣe yẹ̀yẹ́ má yẹn. Ẹni tí ò nírú ẹni wàláì kò lè mọ iye ẹni. Dr. Awal yẹn, àwa wà nínú ẹni tí àwa wà nínú ẹni tí ó bá dókítà yẹn sọ̀rọ̀ pé kí wọ́n gbogbo sẹ́tàwọn náà bá lè ṣe pẹ̀lú àárín àwọn àfáà ńláńlá kí wọ́n lọ ṣe. Dókítà yẹn dẹ̀ ní rapport pẹ̀lú wọn, pẹ̀lú mufti yìí. Wọ́n dẹ̀ bá mufti sọ̀rọ̀. Ẹgbọ́n bí ẹgbọ́n tí mufti sọ pẹ̀lú against doctor. Ẹgbọ́n, mo fẹ́ kí ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Òun làwọn àbá tẹ̀lé tí wọ́n mọ̀ pa Islam. Àpẹẹrẹ wọn fún àbá wa. Àpẹẹrẹ táwọn lọ́wọ́ fún Islam kìí ṣe èyí tẹ̀ ń pariwo ìlú ìsìlẹ̀ fún Islam. Tá a bá wá lọ, láti wá lọ bọ́ sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì ní tẹ̀lé wa. Mọ́mọ́ tí mo sọ, dípò di bí last week ni wọ́n sì rán ẹ̀yà sí mi, dókítà kan rán sí mi, Sudan ni dókítà yẹn ti gba dókítà nídìí kéwú tí ọmọ ti ń ṣe.
Ṣé ẹ gbọ́ báyẹn?
Pé kọ́ bẹ́ẹ̀ mi.
Ṣé ẹ gbọ́ báyẹn?
Ká support Yorùbá àní support ẹ̀. Wọ́n ti wá kọ̀ fún sí dókítà nǹkan ọ̀gá tí a ń bá wọn jà ní ìsìn. Ìjà tí a ń bá wọn jà ní ìsìn pé lóòótọ́ ni wípé ọ̀rọ̀ ọ̀sẹ̀lẹ̀bọ̀ ọ̀sẹ̀lẹ̀ ọ̀sẹ̀lẹ̀bọ̀ bí òun yọkó gánà ò lè yọkó. Àti ẹ̀sọ́ fún fápẹ́ àwọn yòókù rẹ̀ wọ́n ti kọ́kọ́ ta àwọn gbẹ̀gbẹ̀ tó ń padà lọ bá wọn pé àwọn kaba ẹ̀rì mú fún ẹ̀kọ́ ẹ̀rì pa àwọn afáàsì ẹ̀jẹ̀ pé àwọn afáà náà wà ní jòkó ń ọ̀làwọ̀ ṣe. Torí yìí the grace ẹni yẹn nǹkan wákàtí kan ló fi ń bẹ̀ mí, ló fi ń bá mi sọ̀rọ̀. Wà á lọ́dà mo rí bá mi ẹ̀yẹ dà ẹ fẹ́ràn Yorùbá ni ọ̀yà nǹkan báyìí ni.
Máa yóò lè gbọ́, kò lè tẹ̀lé Yorùbá Nation.
Ẹ jẹ́ kí n pè é sákìyèsí.
Torí pé olóṣèlú ni, olóṣèlú ni, kò lè gbá ti Yorùbá Nation. Àwọn ará àwọn loyalist Arẹ́gbẹ́ṣọlá ni mufti ilẹ̀ Ìwó. Ẹ béèrè lọ́wọ́ ọmọ bíbí Ìwó, ọmọ Ìwó sọmọ Ìwó tí ó mọ̀ pé àáfàá Dáúdà nílùú Ìwó àtàrẹ́gbẹ́ṣọlá nínú àwọn tí wọ́n campaign fún Arẹ́gbẹ́ṣọlá nílùú Ìwó ní máa yí wà. Kò lè support Yorùbá Nation. Ó ní dókítà kan gba, ó ní dókítà tí ọmọ ti ń ṣe, ọlọ́gba dókítà nínú kéwú ní Sudan, dókítà tí ọmọ ti ń ṣe. Ẹ wo bó ṣe yẹ̀yẹ́ ẹni dókítà yẹn sọ fi ẹ̀kọ́ sọ̀rọ̀ pẹ̀lú dókítà lẹ́ni tó jẹ́ pé ẹni tí ò ní mástà lọ́wọ́, ẹni tí ń sọ̀rọ̀ kò ní mástà lọ́wọ́ o, kò ní mástà lọ́wọ́ o. Mo fẹ́ kẹ́yìn èèyàn ó pè mí wọlé. Kò ní mástà lọ́wọ́ o. Ceremonial mufti tí wọ́n jẹ, àwọn mufti olóṣèlú. Ẹni ó bá fẹ́ pè wá, nọ́mbà tí ẹ lè pè wá sí nìyẹn, òun ló wà lójú screen yẹn. Nọ́mbà tí ẹ lè fi pè wá, òun ló wà lójú screen yẹn. Ẹni ó bá fẹ́ dá sí program yìí.
Ọ̀nà àkọ́kọ́ làwọn tá à ń rí ní ìsìn òṣèré bá sáré ìlú ìsìlẹ̀ Islam. Tá a bá wá lọ, àwọn ọ̀rọ̀ bọ́ sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì Ní tẹ̀lé wa. Mọ́mọ́ tí mo sọ.
Ẹ máa tẹ́ ń sọ.
Bí last week ni wọ́n sì rán àyà sí mi, dókítà kan rán sí mi. Sudan ni dókítà yẹn ti gba dókítà nídìí kéwú tí ọmọ tí ń ṣe. Lọ́kọ́ bẹ́ẹ̀ mi ká support Yorùbá àní support ẹ̀. Mo ti wá kọ̀ fún ìsìn dókítà nǹkan ọ̀gá tí a ń bá wọn jà ní ìsìn.
Bọ́ọ̀ support ẹ̀, ìyẹn ò ní ká mọ́ gbà á. Bọ́ọ̀ support ẹ̀, ìyẹn ò ní ká mọ́ gbà á. So inter ní ìpínlẹ̀ pé a lè láti carry gbogbo yín along. Ó ń dẹjọ́, ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ̀. Tí a fi ní kí wọ́n máa sọ fún everybody, gbogbo àgbààgbà bá nílẹ̀ Yorùbá, we need to carry everyone along. Kọ́mọ́dà bẹni pé wọ́n sọ fún wa ní, wọ́n sọ fún wa ní, àfẹ́ jẹ̀bi pé wọ́n sọ fún wa. Ẹ dá sí ìtọ́lọ̀ wọn ṣe yóò ṣe. Ẹ dá sí ìtọ́lọ̀ wọn ṣe yóò ṣe. Àwa nígbàgbọ́, àwọn ọ̀dà bí yín tẹ́ ẹ̀ nígbàgbọ́. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ mufti, tẹ́ ẹ̀ nígbàgbọ́ kankan nínú ọkàn, tí ò sí gbàgbọ́ kankan nínú ọkàn yín. Mo ń bọ̀, ẹ jẹ́ kó ṣe díẹ̀ kẹ́ ẹ tó máa pè mí. Ẹ dákun, mo fẹ́ ká gbọ́ audio yẹn délẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀ tẹ́ ń wò mí, ẹ dákun, mo fẹ́ ká gbọ́ audio yẹn délẹ̀. Ẹ dákun.
Ìyàtọ̀ bá wọn jà ní ìsìn pé lóòótọ́ ni wípé ọ̀rọ̀ ọ̀sẹ̀lẹ̀bọ̀ ọ̀sẹ̀lẹ̀ ọ̀sẹ̀lẹ̀bọ̀ dé o, ẹ yọkù mìíràn ò lè yọkù. Àwọn gbẹ̀gbẹ̀ tó ń padà lọ bá wọn pé àwọn kaba ẹ̀rí mú fún ẹ̀kú ẹ̀ pa àwọn afáàsì ẹ jẹ́ pé ọ̀làwọ̀ ṣe. Torí the grace ẹni yẹn, nǹkan tó wákàtí kan ló fi ń bẹ̀ mí, ló fi ń bá mi sọ̀rọ̀. Wà á lọ́dà mo rí fáàní ẹ̀yẹ dà, ẹ fẹ́ràn Yorùbá ọ̀yà nǹkan báyìí. Nígbà tí wọ́n wádìí òun náà wá rí pé àwọn ẹbọ wà behind ẹgbẹ́ mi lẹ́sìn tá a bá kóra sí ẹ lọ́wọ́ àpàdà síbi ẹbọ lọ. Sẹ́rí àwọn èyí ò nà wọn taari tí a bá fọ́, kìí ṣe mùsùlùmí náà darí ilẹ̀ Yorùbá. Àwọn tó ń darí yunifásitì bẹ́ẹ̀ sẹ́yìn, gbogbo gọ́ọ̀mẹ̀ntì mẹ́lẹ̀ Yorùbá tí owó wà bẹ́ẹ̀, gbogbo báńkì tó pọ̀ jù mẹ́ ní àìjá kílẹ̀ Yorùbá á tó wá bọ́ sóko ẹrú mìíràn tí ó burú ju Haúsá wà lẹ́gbẹ̀ẹ́ wa lọ. Àwọn Haúsá ní Islam fi ń gbéra nílẹ̀ Yorùbá nítorí àjọ wa pọ̀. Tá a bá lọ pẹ̀lú àwọn sáwọn tó láwọn ọ̀fẹ́ Tinubu, ó sì náwó fún wa tó nítorí ó kọ́ lásán tó ní.
Ọlá Haúsá la fi ń gbéra nílẹ̀ Yorùbá. Ẹ dákun, káwúsá ó tó, kí Usman Dan Fodio tó mú kó tó wálẹ̀ Yorùbá, ṣé Usman Dan Fodio kò bá ẹ̀sìn nílẹ̀ Yorùbá ni? Sáwọn baba ńlá wọ ọmọ àwọn àti máa ṣe Islam kí Usman Dan Fodio tó wálẹ̀ Yorùbá? Mufti, ẹ lọ gbá research, ẹ lọ ṣe research. Usman Dan Fodio ọba ẹ̀sìn nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa ti ń ṣe Islam kí Usman Dan Fodio tó dé. Haúsá la fi ń gbéra. Káwúsá tó dé, a máa ṣe Islam. So Haúsá lọ́mẹ́sìn wà fún wa. So, Fúlàní lọ́mẹ́sìn wà fún wa. Ẹ àwọn èèyàn fẹ́ pè wọlé wẹ́, ẹ jẹ́ ń gbé kọ́ ń bọ̀ o. Ah. Ẹ̀lú, ẹ dákun. Ah. Ah, ọ̀rọ̀ kìíní yẹn ò tí ì ṣe dáadáa ni. Ẹ pè wá padà, ẹ dákun, ẹ má bínú, torí tí àwọn èèyàn ò lè gbọ́ yín dáadáa báyìí. Ẹ̀hẹ̀n. Ẹni ó bá fẹ́ pè wá, kó pè wá báyìí. So ẹ̀hẹ̀n. Hello.
Hello, salaam alaikum, stars.
Wa rahmatullahi.
Salaam alaikum, stars.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀ka lẹ́sà, ẹ kú ètò.
Yes sir.
Ẹ wo ẹ, Olúwa bá lékún karamọ́ yín, á bá lékún ìmọ̀ yín.
Àmín.
Ṣé rí èyí tó wà lẹ̀, àwọn èèyàn mọ òdodo.
Ṣùgbọ́n a rí pé àwọn èèyàn tí wọ́n ń gbé ẹ̀sìn sójú yẹn gan, a rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ó ń jọ pálábòsí ni wọ́n.
Tó, kí lẹ rí?
Tí mo fẹ́ mú jáde ni pé tó bá rí pé àwọn rí pé bàbá wọn lóye Sunday Igboho, torí àsọ̀rọ̀gbọ́n fẹ́ gbé kúnkún, àdẹ̀sọ̀rọ̀gbọ́n fẹ́ máa ṣòṣìṣà káàkiri ilẹ̀ Yorùbá, àníyàn ń jẹ àwọn èèyàn. Ìdí àwọn ń gbọ́ létí ara wọn pé Fúlàní ń pa àwọn èèyàn kiri inú oko, àbí wọn gbọ́ ládùúgbò títí wọn, àwọn òṣèlú kókóra ní sórí kí wọ́n wọnú igbó lọ bá Fúlàní.
Àbí?
Wọ́n fi ṣe iṣẹ́ fún Ìsìlámù ká tẹ̀lé wọn. Táwọn bá ṣáwájú tó bá ní pé òkè òyìnbó làwọn fẹ́ kó jáde fún wa, kó má gbà wá lẹ́nu wàhálà pé ìjọba Nàìjíríà yàn wá jẹ. Ìjọba náà kó Kùránì síta tí wọ́n lọ bá wàhálà Àbújá pé àkọsílẹ̀ ń ṣe fórílẹ̀-èdè Nàìjíríà.
Tó.
Táwọn ò bá máa jálábò sí ẹ̀sìn. Tó kọ́ fi Kùránì síwájú, kọ́ wá ní ọ̀nà tòmí ìyẹ̀mí tó yàtọ̀ sí bàbá Olóyè Sunday Igboho. Ẹni tó fẹ́ ṣe òṣìṣẹ́ kọ́ bá wa jà fún bàbá ní tẹ̀lé àwọn náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé iṣẹ́ òdodo ni wọ́n bá gbé dání tòótọ́, kí náà takò àwọn olóyè Sunday Igboho sí? Àwọn dákẹ́, wọ́n gbé tí Ọlọ́run dání, wọn ò lè sọ̀rọ̀ sí gbogbo ayé pé ara ní Nàìjíríà. Táwa lè ká ló yẹ ká kọ́kọ́ mú ní alápòsí tí kì bá ṣe irú àwọn níbẹ̀.
Tó, àbí o.
So, àwọn ò ní sọ púpọ̀, ibi táwa làlà wa ń lọ, Ọlọ́run lọ́kọ̀ onídàájọ́. Tó bá jẹ́ dáadáa náà bá ṣe, Nàìjíríà ó bá wọn náà.
Àmín, àmín.
Tó bá jẹ́ pé inú kan ni wọ́n bá fi ń sọ, àwa kò pẹ́ o kọ́ tó ronú pìwàdà.